Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Mummy Comfy, Mummy Comfy, ẹ má stress ara yín.
Wunmi Wunmi kept Mohbad in the grave.
Tó bá tiẹ̀ tún wá jẹ́ ọmọ táyọ̀ ṣe gbé yọgọ̀, ọmọ tó ti kegungun táwọn ayé ti pín, Mohbad gan ti fa gbogbo ẹ̀jẹ̀ ọmọ yẹn àdìmọ́ tiẹ̀, ó ti fa gbogbo omi ara yẹn àdìmọ́ tiẹ̀.
E dey craze.
Ìgbà tí Ìyábọ̀ Òjó tó gbé òkú ọkọ ọmọ ẹ̀ jáde ní 2 weeks ago pé wọ́n sun ọkọ ọmọ ẹ̀ mọ́ inú kinní sí Nàìjíríà, Tanzania lọ ti sun ṣọ́ọ̀bù yẹn, but Nàìjíríà lọkọ ọmọ ẹ̀ kú sí. Torí pé àwọn Nàìjíríà ò dáwó, kò sí owó fóun, ó bá lọ gbé Liam jáde. Tẹ bá rí bí Liam náà ṣe kù, egungun la rí, kò sí bọ́ọ̀dì. Gbogbo shirt ọmọ yẹn ló ti yẹ̀ sí lápá, gbogbo ojú ọmọ yẹn funfun ni, gbogbo eyín ojú ọmọ yẹn ló kó wọnú. Ìgbà táwọn èèyàn ní níbo ó tún fẹ́ fọmọ ìgbà bára níbo, ọmọ yìí ò ṣe ọmọ Mohbad o. Mi tiẹ̀ mọ́ báwọn family VDM wà á tìbù bẹ́ẹ̀ yẹn. Wèrè sáré lọ delete ẹ̀ dànù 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 ni kí a kò tún rọ́mọ yẹn fi gbowó mọ́. Tó bá tiẹ̀ jọmọ gidi náà tí pín tó tí pín yẹlẹyẹlẹ táwọn ayé ti fẹ́ jẹ, tó ti
Are you serious, sexy me? I didn't see it.
Sexy mi ní sẹ́.
pín yẹlẹyẹlẹ, Mohbad ti gbẹ̀jẹ̀, ó ti gbomi ara tó kí ló kù mọ́?
Sexy mi ní sẹ́. Mo ní sexy mi ní sẹ́.
Kí ló kù? Ìwọ wá jáde sí o, ó wá fẹ́ máa pọ́n ọmọ tó ti lò, ọmọ tí Wùmí ti fi lò gbà fúnra rẹ̀, tí Mohbad gbogbo èyí tó lọ láti 2 years, ìwèrè tó wá sókè, ó tí ì rí pé Mohbad ti gbẹ̀jẹ̀, ó ti gbomira, ó ti gba ọmọ yẹn fúnra rẹ̀. Kí ló kù lára ọmọ pangolo? Ọmọ yẹn ni wọ́n fẹ́ máa preach fáwa. Ìwọ rí Wùmí kó lọ ṣe DNA ìgbà tó pé kóòtù ní Delta, orí Wùmí kó lọ bẹ̀. Tó bá lọ, kí ló fẹ́ gbé dání? Kí ni Wùmí fẹ́ gbé dání? Wùmí tó jọmọ sínú polybag fúnra rẹ̀, ò lọ bá wí, ò lọ bu olórí burúkú olòṣì ẹ̀yìn ẹrú 1,000. Tí tẹ́mì bá ti pín 1,000 léyìn lọ́wọ́ bá ẹ̀ mọ̀kọ́ tẹ̀ ṣe máa bá yí ẹ fẹ́ bàjẹ́ ni. Olóṣì, irú ọmọ yẹn, ọmọ tó jẹ́ pé òun fúnra rẹ̀ mọ̀ pé òun ṣàyè wa, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ọmọ lẹ́yìn wá fẹ́ máa píríṣì lè fáwa bíbà. Ọmọ táwọn ayé ti pín, tó ti pín yẹlẹyẹlẹ, ọmọ tó ti kegungun, kò ní dá fún Wùmí tó mọ yín jáde. Ayé Wùmí ò ní dá, ayé Ìyábọ̀ Òjó ò ní dá. Bólórí burúkú ni ṣé sọ fún yín táwa ń ṣe born again Christian bíbà, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé bí jẹ́ ọ̀dọ̀ láti platform àbí bí jẹ́ ọ̀dọ̀ Papa Bingo lórí burúkú olòṣì yẹn tó gbowó lọ́wọ́ Wùmí tó fi ń ṣe wèrè olórí burúkú tó bá sanwó one room ẹ̀? Ó jẹ́ kó rí yín pé kẹ́ mọ bí tẹ́ máa wá. Olòṣì ìwọ náà débi ẹ̀dá woman dọ̀ woman wo ló fẹ́ wá fèsì ń bíbà? Woman wo lẹgbẹ́ ń bíbà? Gbogbo àwọn táwa bíbà ta lẹgbẹ́, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olòṣì aláyé bàjẹ́ lórí burúkú. Ẹ that boy ọ ní kó lọ sọ́run, ọmọ tó ti wà lọ́run already, ṣé torí kò tí ì dákẹ́? Mohbad ti gba ọmọ nígbà tó gba ọmọ light, kò yí ẹ òpònú. Mohbad fúnra rẹ̀ ló pa ọmọ ẹ̀ ní light, ó pè ní light, ó lóun ló máa ṣó wa. Ọmọ náà dẹ̀kẹ̀rẹ̀ fúnra Mohbad ló ṣe bó ṣe wù. Wùmí go wà proud ọmọ, ṣé tí ẹ di ní olórí burúkú ẹrú ayé. Wùmí ní òun jù sínú polybag, ó jọ ọmọ sínú polybag, ṣé inú bẹ̀rẹ̀ kọ́ ló yẹ kọ́mọ yẹn ti suffocate dànù, kó ti lọ rest in peace. Ẹ́ ọmọ àlè ló máa ń délé ayé tí ilé ayé ò tòrò. Ilé ayé kọ́ ni ò tòrò, gbogbo àdúgbò, gbogbo ilé ló ò tòrò. Olóṣì, ìwà á fẹ́ máa píríṣì ọmọ ọmọdà ọmọdà ọmọ tó gbẹ́sẹ̀ ọba orí ọ̀tọ̀, gbogbo ara ọ̀rẹ́ ọkọ ni ọmọ mú. Olòṣìṣẹ́ tẹ́tí ni ó mẹ́tí spending spending spending. Ìwọ náà ṣe nu ẹ̀ wò ó mọ̀ pọ̀ ọmọ yẹn the last time tó gbé ojú yẹn, ojú ẹ̀ ló wà lára ẹ̀. Ẹ́ ó tún mẹ́gbẹ́ ojú Bella Shmurda. Bella Shmurda dà, ó ti kú. Gbogbo èyí tẹ́ ẹ ṣe, this is Mohbad son, sexy boy, this is Mohbad son. Níbo ni gbogbo yín wà?
Yeah, drop it.
Báyé yín fẹ́ bàjẹ́. Tẹ́mì gan ronú gbà tó gbọ́ pé wọ́n detain Wùmí, abẹ́fẹ́ ṣi òfò. Ọmọ wo lẹ fẹ́ wá máa push mi báyìí? Ọmọ èwo? Ọmọ tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ àwa la bí, ọmọ tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ọkọ ló.
Togi sí Wùnmí lára. Àbáyé Wùnmí fúnra rẹ̀ fẹ́ bàjẹ́. Abẹ́fẹ́ ṣe òfò. Ẹ rò bóyá yìí tẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ máa máa lọ platform lọ. Ojú gbogbo wa ti là mẹ́rin, ojú wa ti ká. Olòṣì ọmọ yẹn wọ́n ní kó lọ sọ́run. Sáyé lọmọ yẹn wá wà. Táyé lọmọ yẹn wà. Irú ọmọ yẹn time tó jáde sí yẹn, ṣé yẹ kó jáde sí time yẹn? Nígbà ìgbà tí ìyá òṣì tó tún máa bí ó lọ bí sílé alágbo. Olórí burúkú, ibi tó ti ń sun àgbo ló lọ bímọ sí. Olórí burúkú tó wọ́n mọ̀ pé tó bá bí sọ́spítà, wọ́n máa bèrè DNA. Mohbad máa ṣe DNA test bẹ̀. Jọ torí ọlọ́ ìwọ wèrè tán wọ́n wá olòṣì oní ₦1,000 data. Jọ ṣé Wùnmí sọ bí tó gbé placenta sí fún ẹ? Ta ló bury placenta Liam? Wèrè, ta ló bury placenta Liam? À ń wá bàbá Liam o. Olórí burúkú, ìṣẹ̀dọ̀ kẹ́ lọ́ máa bẹ Mohbad, kẹ́ lọ́ máa bẹ Mohbad. Mohbad tó gbomi ara tó gbẹ̀jẹ̀ tó sọmọ yẹn di pangolo, tọmọ di skeleton mọ́ Wùnmí lọ́wọ́. Ṣé wàá rí Wùnmí kó lè gbọ́mọ yẹn jáde? Wùnmí ò ṣe gbọ́mọ yẹn lọ court with her full chest. Ẹ ní sórí rẹ̀ yín ó lè aláyé bàjẹ́ 1,000 data yìí. Ìwà wá wá bí mo fẹ́ wá máa bá wa sọ̀rọ̀ anyhow. Ẹ̀ o tún wá wúkọ́ lórí platform wa, ò ní kúre. Olóṣì aláyé bàjẹ́. Wùnmí ní ká gbé síta kó wá sọ bàbá baby àtàwọn tó togi síbẹ̀. Olòṣì ìdí Wùnmí tó jẹ́ pé dìíyín olórí burúkú tó jẹ́ pé tó bá ti mugbó mugbó mugbó, kò mọ ọkọ mọ́, kò mọ àlè, kò mọ ọ̀rẹ́ ọkọ, kò mọ àbúrò ọkọ. Olòṣì, anybody can togi sí. Wùnmí tí ó lè come out with her full chest ní pé bàbá ọmọ lélẹ̀. Ìwà wa fẹ́ máa push ọmọ sí wa. Àgbà wa àgbà, ẹ bá wàá push ọmọ sí wa o. Ojú wa ti là, ojú wa ti là. Mohbad kan ló ní Liam, kẹ́kọ̀ọ́ sì lọ, ẹ̀kọ́ wèrè lọ. Mohbad kan ló ní Liam, àgbólósì ni àwa ló fẹ́ máa kọra mọ́ bíbà. Má kọra mọ́ wa, lọ kọra mọ́ Wùmí ní kó gbọ́mọ lọ fún bàbá baby. Orí adé ò kì í sùn ta. Tí ò bá gbọ́mọ yẹn lọ, Nàìjíríà ò ní sinmi. Wọ́n ẹgbẹ́ ọmọ lọ́fọ́lọ́mọ Mohbad ẹ̀ Liam fẹ́ rí bàbá ẹ̀. Olòṣì, kí lẹ̀ ń gbé kiri? Wọ́n ní Liam fẹ́ lọ sọ́run. Liam tó ti pín yẹlẹyẹlẹ táwọn ayé ti pín. Ṣé wò rọ́ ọmọ Wùmí ní orí kó lè gbọ́mọ yẹn jáde mọ́? Ọmọ tó ń tí Ìyábọ̀ Òjó gan gbé jáde, táwọn èèyàn àwọn abiyamọ gidi tó ń gbọ́ ọmọ yẹn kẹ́dùn pé kí rè, kí ló kù lára ọmọ yìí? Olórí burúkú Wùmí tí ò rọmọ tọ́jú àfi igbó igbó igbó. Wùmí tó ti sọ ọmọ ẹ̀ ní sọ̀bọ̀dì yẹsà tí fi garawa tó lé. Wùmí tó jọmọ sínú pólíbà ó ní kúre. Ìwọ tún padà wá bí kò wá bá wa sọ náà sọ ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọmọ èwo lẹ fẹ́ force lé wa lọ́wọ́? Ọmọ èwo? Ọmọ èwo? Ẹ̀ ní kúre. Ẹ rò bóyá ti tẹ́lẹ̀ ni. This Liam son, this Mohbad son will donate for his son, yeah, for the legacy. Kò ní dá fún gbogbo yín, ojú wa ti là ẹgbẹ́ ọmọ lọ́fọ́lọ́mọ. Ẹ ṣe mú fún kò jọ Mohbad. Ẹ tún lọ skin beauty fún kò jọra wọn. Ẹsẹ̀ rẹ̀ bí ẹsẹ̀ ọ̀túnba. Ọba tó wọ canvas lórí agbádá. Ọba tó wọ trainers. Ẹ̀rẹ́sẹ̀ Wùmí, ẹ̀rẹ́sẹ̀ Liam náà. Bàbá yìí ẹ fẹ́ bàjẹ́ ni. Ọmọ náà tún máa jáde, ó tún lọ gbẹ́sẹ̀ ọba jáde. A sì ń sọ pé ọmọ yìí jọba, ó jọba, ó jọba, ó tún mọ́ ọba tẹsẹ̀tẹsẹ̀. Olórí burúkú, má gbórí adé lọ sáfì kọ́ lọ́ fi jẹ̀jòyè ń bẹ̀. Bóyá gateman àbí jòyè kọ́ lọ́ fi jẹ lọ́ba lọ́dọ̀ Elégùṣì ò ní kúre, àbáyé yìí fẹ́ bàjẹ́. Ẹ wá fẹ́ force ọmọlé wa lọ́wọ́. Ẹ̀yin wá wá àwọn tó ń sọ̀rọ̀ ń bíbà. Ìwọ tún padà wá, táyé ò bá ní bàjẹ́ síbi. Ẹ̀yin olè olórí burúkú, ẹ̀yin urgent 2K. Ọmọ dà, ìyá dà? Ọmọ mugbó, ìyá mugbó. Ọmọ tó ti ń kẹ́pọ̀ láti 1 year. Ṣọ́mọnu. Ọmọ tí Wùnmí ti ba ayé ẹ̀jẹ̀. Àbólórí burúkú ni ẹ́. Olòṣì, kí ló kù lára ọmọ náà? Ọmọ kọ́, ọmọ ni. Thank you very much, ma. God bless you, ma. Thank you, everybody. Oh, God bless you. Sorry I did not greet you. Wèrè tó já wá bí ni o. Good evening, all the comment sections. Go, sorry I did not greet o. Wèrè tó ra data fún tó já wá síbí ni o.
Yeah,
Jack Joel, good evening.
Thank you.
Good evening, sir. Longest time. Thank you, sexy me.
They didn't have to show up yesterday. They are here coming to talk.
good evening.
Good evening. Good evening, sir. Longest time. How are you?
I'm okay. Thank you. Good evening. Good evening, everybody. Yeah, like you said, it's been a while. And then why I actually wanted to contribute a little bit because of
Hey, Joel, good evening, sir. I do watch some of your shows.
good evening, ma. Oh, okay. I appreciate that.
Nice one. Well done.
Thank you. Thank you. Yeah.
I'm busy a little bit. I just took out the time to just contribute a little bit. Now, I think I will start with the San Shittu. Madam Comfy, if you can remember back, there was a period I wanted to speak with you on the phone, but somehow we couldn't connect. I sent you a message on your DM a couple of times. It was because I knew then that you were one of those who was supporting Shittu, maybe because of Baba and all of that. But in my own area, what I was seeing then, nobody, I'm not sure people were seeing. If you go and check my videos, I've been on this Shittu's case from the second time that he appeared in court.
Oh yeah, put it down. Oh yeah. Put it.
And he came out addressing the public. And I never heard any point from him where he actually stood like somebody who was Baba in Baba's defense.
Off it.
He never made any objection in court in all of those periods. And I was so angry, I was so angry, I was so angry that, in fact, I was so angry that I didn't even know how to hold myself.
Oh yeah, bring it.
I almost like, I wanted to throw up at the point. How cannot everybody see what this man is doing? Now, okay, now, let me go to where Baba was gagged, to bury Mohbad, according to them. The WhatsApp group that came up summarized everything. And it happened. You saw how they did everything to make sure that they pushed Baba towards burying Mohbad.
If you eat anything there,
When Baba asked for everything that he wanted, no one was made available. But all that was available to Baba was money.
I won't say anything again.
Because they knew that Baba would need money to bury Mohbad. They made that available. But all other things that will help Baba to go and deposit his son in the morgue were put away from him. I expected the Shittu to come in Baba's defense with those points, but he never did. He didn't say anything towards that. Instead, each time he came out of the court, you hear him praising the judge, praising every other person who has spoken against Baba and all of them. I was like, what's going on here? And in that period, I still heard some of the live shows praising the Shittu and saying all of this. I'm like, I don't know what thing they go on, what thing they happen for this problem, for this issue where they like, why people know they see what this man they do like this? I was so pressed. I called you, but we couldn't connect them. Now, the recent issue of Wunmi not showing up for DNA, people still didn't see it. You see, the part that Shittu was going to play in that DNA, as soon as Baba dropped Shittu, I think the part that he was going to play was beclouded. And that is why they'll be trying. I'm sure at this point, they don't even know what to do. That's why Wunmi cannot show up for that DNA, because they wanted to use Shittu to do everything in that DNA. But as soon as Shittu was dropped, I think that they were short of ideas. They were short of ideas. So I think this point, they are trying to check the next step to take. We saw how proud. We heard when we were arguing then that Shittu should be dropped. All the platforms that were praising, all that were on Wunmi's side were against us, going against Shittu. They wanted Shittu to be there. They all wanted Shittu to be there because they knew that Shittu was going to help them in the DNA issue. Now, when Shittu was dropped, you heard them shouting, why would Shittu be dropped? Why would Shittu be dropped? Why would Shittu be dropped? Even Wunmi came out and was crying, why did Baba drop Shittu? So if Shittu, how on earth would they be the one to cry for Baba to have dropped Shittu? Was Shittu their lawyer? Was Shittu defending them if Shittu was not important to their plans?
Mm-hmm. I don't want story.
Now Shittu has been dropped now. They are stopping not to go for the DNA.
What?
So what is stopping them now? Just because Shittu, the person that they wanted to use against Baba to help in the DNA, is no more there.
Because see, if we are
And I'm still surprised that Baba is still hanging on this Shittu.
Shh, no, no story. Mo ti gbọ́.
I don't know what's going on, man. I ain't lying to you.
Tó bá dọ̀là.
I don't know why Baba cannot completely drop this man and be free from this man's evil plans against him.
Bẹ̀rẹ̀ story yẹn.
So far we've seen the part that he has played. He has never defended Baba in any way.
He has never done anything right in this. In fact, he came to collect money, not just to collect money, but to be the evil that was set on Baba. Baba can come out and tell the public with all of this that's happening that the best lawyer or the best son that he has is Shittu. You should have known that sometimes I begin to see it two ways. It's either that Baba is threatened, it's either that Baba is threatened, or that they're using voodoo on Baba. Those are the two areas that I've seen so far.
No, it is threatening.
Because
This man is threatening Baba. He's threatening Baba. He will always say, if you are not shaking it, I will just drop you. I will drop your file. I will drop your file, and everything will flop, and everything will flop because I'm trying to tell you, I'm trying to help you, I'm trying to do this, and so you know that man will not be like this. Ah, no, ah, it is you that know how to do it now. It is you that can do it. Please, you will help me, oh, you will help me. What is help there? You that they paid more than 25 million to. You see?
So that's when I finally when I sorry I will summarize in a few because I just came out of work to do this. Now, although it's not okay for me to go all the way back now, but I still have to refer to that. When I started listening, I mean, hearing people saying that that lawyer was Iyabo Ojo's lawyer, and they went ahead to hire that man, who told them that the interest of Baba would be on top of Iyabo Ojo's interest in that man's hands. I'm not sure why they went further to hire that man in the first place. I'm not sure. How can somebody be... You see, I think the mistake was made from the beginning when that man was hired. Of course, we all came out to say, okay, let the new son take place and this and this and this and that. But I wasn't sure that people will know that this man is Iyabo Ojo's lawyer and they will go ahead and hire him. I'm not sure why that happened. And it is showing up now that this man will never have interest of Baba in replace of Iyabo Ojo. So it's all in all of this. Everything that's been going on, I think it's been giving, in fact, it's been giving Baba duplicate and giving Iyabo Ojo the original copy of everything that's been going on. So it's just unfortunate. If there is a way for Baba to let this man freely go and get somebody else, although even when we are not sure of someone else, at least someone that can come to court and even speak out in defense of Baba in the first place. You have to, for you to win the case, you have to speak in defense of the person. You don't just keep quiet. Or you keep quiet and come out of court, and then you begin to fraternize with your opposite lawyer. You begin to fraternize with your opponent. You begin to speak good of your opponent. You begin to speak good of the judge that is even making this case even worse. How do you get a case settled? How do you win a case with that? I've never heard Shittu came out or stood up one time to make any defense for Baba.
Mr. Jack,
For once, I've never heard that.
Mr. Jack, Mr. Jack, sorry, sir.
Sir.
I just came up for a clarification, and it is just to get something clear, sir. Are you not the one that wanted to link us with CNN that time?
Yes, sir. Yes, sir. Yes, sir.
Yeah, I connected you with which lawyer, sir?
I think it is this Shittu.
What was the outcome? Because once I do my own as God said, I don't examine.
And I called him. He angrily spoke with me and said I should call Baba and talk to Baba. That he was not in the position to say anything. And another time again, I called, he angrily answered me. So I had to stop. I had to stop.
Because I did my own push very, very, very well. And once I linked you up with at least because you were asking me, you wanted to know which lawyer was handling it. I linked you up with Baba's brother and the lawyer. I think I did. Can you remember,
Yes, and I speak with the brother, what's his name?
Mr. Muyiwa?
Mr. Muyiwa, and I think he's in California here, I think so. So I spoke with him, and then, but I'm not, we didn't really communicate like that.
Can we still go ahead with that proposal?
I'm not sure because after that I didn't go back there. And I didn't just go to CNN. I went to CBS. I went to about three stations. I went to CBS. I went to about, but because like I told you then, there was no way I could have been able to explain directly what was going on. So that was why I was asking for the lawyer, because they would have loved to speak with the lawyer directly then. But since the lawyer was shunning me and all of that, and I felt like he wasn't interested in wanting to do that, then I had to pull out of it. And then since then, I've never been there, and I'm not sure I want to go into that. Seriously.
Sir, again, sir, what can we do to revive that?
I mean, I don't know. Because why I say I don't want to go into it, because the person I had there, the person that, excuse me,
Yeah, Mr. Grace, I think you can discuss on camera now. Behind the camera, I mean.
Okay.
hold on, the person that actually took what I used to go in there to speak directly with one of their managers is, I think, is being transferred. And also, I'm not sure I'll be able to do much. Maybe I could tell them.
Please, can you try? Can you?
I'm not sure I'll be able to do much.
Sorry to cut in. Can you try? You know, the son actually did a lot of damage in minimizing the public outreach and also playing along with all the games and trying to get Baba to play with the games. So the son has done is a lot of damage, and it's more like we're trying to rejig the whole thing all over again. So if we can try, just make a few attempts to try to see if we can get the CNN, or sorry, the news media to reconnect with Baba once again, so that Baba can get his story out. We'll be glad because, yeah, if we can try, let's see if we can try.
Okay. Now, if I may ask, do we have CNN in Nigeria?
Yes,
Please, can I
Because
I don't think we have CNN presence in Nigeria. The BBC we have is Yoruba, Hausa, and probably Igbo. There is no CNN presence in Nigeria, but the reach can be done outside Nigeria, and the wide range of CNN covers all around the globe.
And
exactly.
So we
Because,
another news media here would definitely carry.
yes, sir. Yeah. Mr. Jack Joe, you know, Mohbad case is a global case. And one of the reasons they're trying to reduce, to stifle these cases, they want to redirect they don't want the public to be aware of what is going on anymore. They want to keep this whole thing in social, to make it look like a fracas between social media hosts. So it's a serious case, and you know, we don't mind if you can please, if you can consult with fellow Nigerians over there, you can just come together and try to see if they can rejig the case and to meet with the news media to, yeah, we'll be glad if you can try once again. We can try, it's not too late. We can do it again. And if we can correspond with Baba Mohbad directly and his associates who, you know, Minister of Justice.
Okay, if I may ask this question, I just read some. First of all, somebody said CNN is in DC. Yes, about 5 minutes away from CNN right office right now. It's not too far from where I am.
Okay.
But I think CNN is almost in every state here in the United States. So I'm not sure why Muyiwa is not spearheading that part.
see?
Because
Well, you know,
Can I
hold on, hold on, hold on, hold on, hold on.
Please, let's move
say something?
Can I talk?
about.
Can I please say something?
Let me finish real quick.
We cannot use Sanshitu for anything they want to do. Sanshitu will not be contacted.
No, I'm not talking about some people.
Sanshitu, no, I'm just saying that they should not
Mr. Muyiwa,
Yeah, why I'm saying this?
you should not contact Sanshitu.
Okay, why I'm saying this is the first day I went to CNN, even when they were not going to really attend to me like that, they asked me a few questions. Mokona, forget this one, they come social media, they make noise on social media. When there is a question is in a case like this, you have to be somebody that will speak and speak from the reality of what is going on, not just guesswork. And you cannot go for an interview and they start asking you questions and you be like, maybe or no. So that CNN is a big, I mean, we all know. I don't have to tell anybody.
And that's why I'm saying if Muyiwa, who knows everything about this case and is abreast with what's been going on.
No Muyiwa, even Muyiwa, no, even Muyiwa is a no-no to me.
The problem with Istanbul was
Sorry, if you are able to connect this guy, sir.
And okay, let me come. I'm going to a point. I'm going to a place now. Where now the point here is the best way to get to do this CNN thing now is, from what they advised me on that day was they gave me the email. Is to have maybe 6, even more than 10 or 15, like leaders and all of that about the same case in CNN's box. Several bodies can write. Several bodies, individual can write. Several bodies can write into their email box. That in itself can catch their attention and want to attend to the case. And in all of it that's been written, maybe one or two names, one or two major names, either the lawyer or Mr. Aloba himself, that can explain clearly or really know what went wrong with the son, will be put on any of those letters that will be sent to CNN, so that if they want to consult anybody to really ask and know what's really going on or what really happened, it should be this set of people. Not somebody that will be there and then just someone like me, and they will start asking me, I'll be like, okay, this, I'm doing a guesswork. No. So there has to be a bombardment of letters in, from what I was advised. I'm just letting you all know.
yeah, that makes sense.
So I think that's the stuff.
Yeah, it makes sense. Okay, what can happen is that can be done, but in this case, I don't know any foreign organization that could. Okay, we can have if okay, I don't know, Mr.
And Jack Joel, can you share the email address?
Goretti, if we can work with,
In fact, so many people will
we can share the email address.
I'm not
write.
So many people in the diaspora will definitely bombard on the box.
okay. What I'm going to do, I think I sent it to some people though, but I don't have it with me. I think it's in my other phone. I don't have it here.
You can send it
If I see it, maybe I'll
Can
to the host.
check. I'll check your.
you send it to my inbox?
I'll check.
Yeah.
Yes, when I get home today, I'll check if I see it.
So the host will put it on a screenshot instead of the sun here.
I send.
The sun will replace with the address, and everyone in the diaspora, even in Nigeria also, we send message. We probably, I don't know if it's a PO box or an email. If it's a PO box, it's also fine. Then we can just send it.
It's email. It's an email, a CNN email address.
Okay, so Nigerians we send, but at the same time,
Mr. Joel, relate to Sister Madam Comfy and Crocodile. Please relate to them very well. At least our platform can be used to reach out to whoever is interested and to those who can.
yeah, we send it. Yeah, we can reach out.
At least our platform can do it us.
And also, Baba, Mr. Goretti, please, we can get Baba Mohbad to record a few minutes of tape to explain the situation on a recorded tape, either voice,
Okay, I think I have it. Hold on, hold on. I think I have it here. Hold
okay, either a voice tape or a video tape. You can record it and then maybe mail it
on.
No, please, Jack Joe, don't
over to them also.
Yeah.
share it here. Share it privately with General Comfy. Don't call it out.
Okay.
Don't call it out here.
Yomi can go and double cross it and rush there and say he was the one.
Thank you. Share it privately with General Comfy. You don't need to mention the email here. Please.
I mean, we can also send the email and she say, and she accuse.
Akọ́sí ẹ ti já jù àwọn nǹkan tí Yomi máa ń wá kiri nìyẹn tó máa wá di sámbà.
That is it.
Yeah, Yomi will double cross.
Don't share it.
Let's bet it. See, this is my finger. Let's bet it. He will double cross it.
Uh-huh.
You know, he said he's going to US. He will go there.
And Jack Joe, don't allow anybody to inbox you.
Let's bet it. You will see. You will see.
Don't allow anybody to inbox you, Jack Joe, for anything.
I don't even talk about. I've been seeing when I talked about the CNN, and a lot of people bombarded me with emails and whatever.
Uh-huh. Don't answer them, oh, please.
I didn't talk to them.
Just share it with Comfy, and then Comfy will take care of everything with whoever is concerned.
Yeah.
It was like this time last year, around this time last year, that you try to like, if not for the accident I had, would have at least I would have taken it up personally to ensure that all hands were on deck.
Thank you.
But what happened happened for a reason.
And if possible, the critical thinkers also can also fire them a mail with the letter.